Ó ní lẹ́yìn ìsàlẹ̀ àjí. Ó ní lè anàlá yuhibbul muhsinina. Ìwọ máa ṣe dáadáa nítorí pé ọba wa fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa. Omi báyìí. Bí Olúwa ṣe kó àwọn èèyàn kó ṣe pọ̀ tó kó wá jẹ́ pé èèyàn náà ń lò. Àwọn bàbá nílẹ̀ Yorùbá. Àwọn náà tó ẹgbà bẹ́ẹ̀ gbogbo ẹjọ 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 ikú ọbẹ̀ sọ ọ̀rọ̀ ẹlẹ́kejì gbogbo àìká láti yọ̀ǹda wọn. Bí ọ̀rọ̀ ẹlẹ́kejì wọ́n ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹ̀rọ ló tà, Aláàjì Sunday Igboho, Olóyè Sunday Igboho, ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ó ń ta ẹran, bàbá kan bẹ ń bẹ ìfẹsẹ̀. Òun nìkan ló ń dá tẹ́lọ̀ yẹn ṣe láàrin ìlú. Ìfẹ́kẹ́ di ọ̀rọ̀ inú gbogbo ẹ̀ńtẹ́ tó sí báyìí.
Kò sẹ́ni tó tóbi tí ò ní ní ìdí ẹni tó kéré.
Níbi orí rẹ̀.
Níbi oore rẹ̀ kò sóńtàn tó tóbi tí ò ní ní ìdí ẹni tó kéré.
Tẹ́ bá dáná fún bẹ́ẹ̀ ṣe ń pariwo ní gbangba yìí, tẹ́ bá dìde lóru náà, tẹ́ bá tó ń sọ bẹ́ẹ̀, ó rọrùn kí àdáwò fẹ́ dé kó má tiẹ̀ yọ.
جزاه الله صالحة.
Olúwa ni mo fààyè gba gbogbo èèyàn tó bá fẹ́ tóbi kó tóbi tán. Ṣùgbọ́n ẹ ṣáà fi títóbi sábẹ̀ tèmi tó Ọlọ́run nìkan tó ní.
أفادني يا والكي الكبور والأسدا.
Ìgbàgbé Ọlọ́run lọ́lọ́run, ẹni tọ́lọ́run ṣe báyìí fún ó kéré láyé kéèyàn pàdé fún tẹ pàdé yẹn ó ogun ìdílé lómi ológun olúkọ ogun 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 ìdílé ogun ìdílé kọ́ lélẹ̀, ogun gbogbo ayé lélẹ̀.
إذا أفادك إنسان بفائدة
Ogun gbogbo ayé. Ẹkùn tí kì í jẹ́rọ̀ kà sí.
من العلوم.
Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, àdúrà ló kù tá a ṣe fún ọ.
Ó yá, bá a ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùkúl tá a ṣe fún wọn. A ti bá wọn dúpẹ́.
Bàbá mi, ẹ máa wájú dáadáa kẹ́lẹ́ máa wẹ̀yìn.
Àkọlé wá sínú. Bàbá ní ká tó ṣàdúrà yìí, ẹ̀jẹ̀ rọ́ wà sí fún yín. Kẹgbẹ́ wa. Ẹ dákun, wọ́n ní bàbá àgbà Olóyè Sunday Igboho, wọ́n ní Mọ̀lánà Yá Sàtàrú sọ̀rọ̀ kan ní ìsìn. Wọ́n ní gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ sí. Bàbá ní orí ọ̀fẹ́ Ọlọ́run làwọn rí gbà, wọ́n làwọn mọ̀ bẹ́ẹ̀.
Àánú ló gbà.
Ẹ dákẹ́.
Mi ò mọ̀ pé irú orin báyìí yóò padà ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ iwájú.
Ó lè tọwọ́ ẹ̀ wá.
Allahu Akbar.
Kémi ò mọ̀
Allah. Allahu Akbar. Alhamdulillah.
Bàbá wa Muhammadu Buhari, former president. Bàbá wa sọ̀rọ̀ nígbà tó ṣẹlẹ̀.
Ẹ bá fi ń sẹ́yìn dárí wọlé jàre.
Ọlọ́run jẹ́jẹ́ ọmọ pé òun lọ́wọ́
La ilaha illallah.
Buhari ń bẹ́ẹ̀ bàbá mi lọ bá ọgbà bàbá Ládọjà ìjọba gbà ó gbé gbèsè ọlọ́ba gbé èèyàn ọgbà sílẹ̀ nù torí pé àwọn bẹ́ẹ̀ wọ́n ọ̀fẹ́ tí wọ́n nílẹ̀ ní sí pé yóò bá lẹ́ni tí bẹ́ẹ̀. Àwọn Yorùbá wá ní ẹ̀yìn bàbá wá ní ọmọ ẹni òní sè pèlè. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ́n bàbá rẹ̀ ní Ládọjà, ó sì wá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó wà tí ọ̀dà ọmọ mi náà sì. Àti pé gan òkú mi. Ìjà tó sì jà ìjà gbogbo ọmọ Yorùbá ni. Bàbá mi wà bọ́ bá gba ìdọ̀bálẹ̀, bàbá mi wà ní bọ́ bá gba ìdọ̀bálẹ̀ bóun ṣe wáyé gbogbo tó ń bá wa ẹ̀ bá fún un ẹ̀ yọ̀ǹda Sunday fún wa.
Ẹkún ayọ̀ ló ń sùn bàbá.
Ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bá ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa, ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bàbá rẹ̀. Ẹ wọ́n bá mi ṣàdúrà fún gbogbo ọba rẹ̀. Ẹ̀ lápò ìbàbá wa ọ̀la. Ẹ wọ́n fi ọba ilé bàbá mi sẹ́nitọ́ His Excellency alága gbogbo ọlọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá.
Àti tí ò tẹ́.
Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọ̀sẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ fún Ládọjà. Òṣogùn tó kọlu sójú Ládọjà ní tí òun rẹ̀. Tọ́lọ́ bá lè fi ní yóò di ọba. Òṣogbo tẹ̀ fẹ́ dá. Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yóò lọ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ̀ ń kó tọ́nu bàbá mi ní fọkànlẹ̀ balẹ̀. Ìmọ̀ ọ̀rẹ́ ọmọ sí ẹkọ mọ fún olówó oúnjẹ, èmi ní bàbá rẹ̀ Ládọjà. Tó sì sinmi gẹ́gẹ́ bí ọmọ. Abbas ti ń wà wọn ni bàbá mọ ọ́nà kọ̀rọ̀ fún mi lówó nù sẹ́. Bàbá wa ní ìpamọ́lọ́wà torí pé tí wọ́n bá gbé ọ wá sí Nàìjíríà, Buhari ọ̀pá ọ̀nà. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re.
Adébánjọ.
Bàbá gbìyànjú gan. Bàbá mi Ládọjà ní mo ti lọ bá gbé yẹn káàkiri. Gbogbo àwọn bàbá wọlé sókè wọ́n lọ sùn tó bá pírẹsidẹ́ǹtì mi. Ọmọ gbìyànlẹ̀ mo sì fẹ́ máa ń kú tọ́nu gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá ọkẹrẹ balẹ̀. Bàbá sì sọ fún Sunday kó ọkọ̀ balẹ̀. Ọ̀ ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president, ẹ̀ ń gbà ọ́ lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Allahu Akbar.
Ọ̀sàdé nǹkan tó bá dolúbàdàn. Bàbá mi ọ̀sàdé nǹkan tí bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe tí Bọ́lá bá di president. Lẹ́yìn tọ́lọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, bàtí bàbá mi dolúbàdàn mọ́ wá ní bàbá, mo ti ń pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí tí bàbá yìí bá di president. Ó ní kí ní nǹkan olójú. Ó ní Sunday mo ní bàbá mi lóko lẹ́gbẹ̀ẹ́ ẹsẹ̀ mi ní Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀ Ìyábọ̀dé lọ́yà ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ oyè ọkọ̀ sí lọ́rùn ó lọ́wọ́ wà nílẹ̀ ìgbẹ́.
Allah.
Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ yìí, ọjọ́ àánú, ọjọ́ oore lọ́dọ̀ Ọlọ́run. Ní nǹkan bíi aago 10 kọjá ìṣẹ́jú 3 gẹ́rẹ́ ni mo wà kúkọ́. Bàbá mi wá pè mí. Sunday mo ní àkàlẹ́sà kájọ́ pẹ́lẹ́sà ń bọ̀ wà mo ní mo wà lẹ́yìn òdì náà ni. Ó ní ìdí ẹrù rẹ̀ mo wà lọ́dọ̀ president. Gbogbo ohun tí mo bá tí ọba ṣe mo ti ní ó sì tiẹ̀ fún mi. Ó sì ti ṣe. Gbogbo ẹni bá wá dá ọdún ó sọ pé mi bàbá rẹ̀ Rasidi Ládọjà wọn ni mo wọlé. Ó ní mo bọ̀ báyìí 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 èmi kí ó sì dé bàdàn lọ́jọ́ sáṣẹ. Bàbá dé bàdàn ó èdè ni mo ní bàbá mo ń dẹrù mi lọ́wọ́ ni.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Ìlọ́dún tó wù ọ́ ẹni bá dún ọdún pé bàbá rẹ̀ ilé rẹ̀ ń bàdàn tí mímì ò ní mì sí. President ti mẹ́mẹ́ Yorùbá ni bàbá rẹ̀ sì ni mo sì ti lọ bọ́ ọ̀dọ̀ balẹ̀ bá ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀ kò sí ẹnì kankan tí ọ̀fọ̀ ọ̀gàn gbogbo tó bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mọ́ ní ọmọ bọ̀ gbogbo òròyìn bẹ̀rẹ̀ sí gbé wọ́n dúpẹ́ fọlọ́ pé ọjọ́ tí mo ti fi lélẹ̀ tí mo ti lọ Tí mi ò rò kà pé mo lè padà. Bàbá mi ò jíjọ kan kí n rí lórí pé mo lè padà wá ní. Gbogbo tí mò ń wá gbà yẹn, mo fagídí wá lọ́la bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ò ní mọ̀ bọ̀. Ẹni bá dọ̀ tó bí bàbá yìí sọ ìlú ní ọ̀sọ́ pé ṣùgbọ́n tí ìyẹn ẹ̀ ta o. Ṣùgbọ́n wíwá tó ń wáyìí, wọn pọ̀ náà tí ẹ̀ mọ́ wọlé ọmọ jáde. Mi wá nígbà tó péjọba ìní ọ̀yẹ́ jù. Mo wá ń pe bàbá mi jojúmọ́, kábíyèsí Olúbàdàn. Bàbá mi ní sẹ́ndì mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ mo ń sẹ́ndì sí bàbá òní, mo ń sẹ́ndì sí gbogbo wọn, mo ń sẹ́ndì sọ́lọ́wọ́. Bàbá mi ẹ mọ́ wọn náà.
Tún wálé, tún yọjú sí
wọn. Tún wálé. Mo wá ń sẹ́ndì sí bàbá mi Olúbàdàn. Bó wá di ìjẹ àwọn àdéjẹfà. Mo tún kí kábíyèsí Olúwa, mo ní kí ni. Oníbèbè àti ẹsẹ̀ kíra wa. Olúwa mi, mo ní kí ni. Mo kí ìyá mi lọ́yà, ìyá Bọ̀dé, ìyá mi, mo ní kí ni. Ó lé dáadáa lẹ́jìmá. Torí àwọn ọ̀fọ́ máa ti tèmi náà sọ fún mi lọ́dọ̀ Olúbàdàn pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì. Torí rẹ̀ ní sí lọ. Wọ́n sá mọ́ kí. Ọjọ́ tí mo ti kú òǹlù yìí, àwọn bàbá àfa yìí kò lé mi lẹ́sẹ̀.
Ọmọ ẹbí gé gé.
Lójúmọ́ làwọn bàbá yìí ṣàdúrà.
Ẹ̀yin lẹ sẹ́ni o wákà wọn kan sí mi.
Bàbá tí wàá jókòó fún ọ lówó owó ní lọ́dún. Buhari ti gbogbo àkáǹtì ó lé mi kú òǹlù. Ọmọ mi kan bẹ wọ́n pè ní Sámi Ìjàpá, òun ló tún lè ṣe. Òun ló tún lè ṣe Sámi Ìjàpá ló tún lè ṣe. Buhari ti máa wú ẹ̀jẹ̀ ẹ̀kú mọ̀ bàbá ọ̀pá yìí ọ̀pá dògán ọ̀pá ọba àgẹ́gẹ́. Àwọn bàbá yìí wọn ò wá bínú délẹ̀.
Wọ́n wá ń sakura.
Wọ́n máa ń bá mi bẹ lọ́run dojúmọ́. Bàbá wa pè mí pé àní máa padà wálé sẹ́. Ẹni tí ó dìde tí ó lọ bọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó sì ní ọmọ ọgbọ̀n lé. Ọlọ́run ó dìde fún ọ. Ọlọ́run wá pa bàbá mi Olúbàdàn. Ẹ wá bàbá mi Ọlọ́run pé tí ẹ̀mí bàbá mi Ràṣídì Adéwọ̀lú kọ́lọ̀ bá
Ẹ jókòó náà, ẹ sí àwa lójú.
Àmín.
Ẹ bẹ̀rẹ̀.
kẹ́kẹ́ rẹ̀ jẹ́ kọ́mọ́dé kò ní ẹrù ẹ̀.
Àmín. Àmín.
Bẹ̀rẹ̀.
Gbogbo ẹ̀mí àwọn ọmọ bàbá Ràṣídì Adéwọ̀lú Olúbàdàn kẹ́mi wọ́n fún.
Àmín.
Ọmọ Bọ́lá Ahmed Tinubu kọ́lọ̀ bá pa wọn. Kọ́lọ̀ jẹ́ wọ́n rí gbà lọ. Ìjọba yọ ìjọba Nàìjíríà wọ́n bàjẹ́ wọn. Bọ́lá ń ṣe gbà sí wọn, bọ́lá ń ṣe ní kí wọ́n gbà sí bàbá mi lẹ́nu láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ bá mi yọ̀ǹda ẹ̀.
Àmín.
Gbogbo tí bàbá mi Bọ́lá Tinubu bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ bá mi yọ̀ǹda ẹ̀. Lásìkò tó yọ ìjọ Jímọ̀ lọ́jọ́ tó yọ̀ǹda mi fọlọ́run.
Allahu Akbar.
Bàbá yẹn yọ̀ǹda mi fọlọ́run ni o. Ìyàwó àtọmọ ọ̀kẹ́ lọ́pàá àwọn olùwé èbó sílé wọ̀ mí. Gbogbo dúkìá ti bàjẹ́, gbogbo lẹ̀mí náà ti gbà tán. Gbogbo dúkìá mi náà ti gbà tán. Mo fọlọ́ mọ̀ àwọn ọmọ tó wà lọ́mọ tí ń tẹ̀lé mi.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́.
Àwọn tó kú sọ́lẹ̀ kan bàbá mi Ọlọ́run.
Wọ́n ti so dídí àdúrà fún wọn.
Ẹ bá mi wá ṣàdúrà yẹn. Kí bàbá mi Adéwọ̀lú kọ́ bá gba òkú ọmọ lọ́wọ́
Wọ́n máa dúró ní ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èyí tí mo fẹ́
Tí bàbá fẹ́ sọ.
ìyanjú náà nìyẹn.
Ẹ̀hẹ́n, ó ti yanjú.
Ta ló mú yín lọ níjọ́ sí? Ta ló tún yín lẹ̀ lónìí? Ẹ bá mi bàbá kí ẹ ní má tètè pa.
Ẹ dẹ́kun ẹjẹ́ náà kan báyìí, kánà kan sí olóyè Sunday Igboho báyìí.
Àmín.
Má tètè pa o. Òré pọ̀
Nílẹ̀ tó fẹ́ bá wa ṣe má tètè pa.
Má tètè pa, má tètè pa o. Òwe pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Ẹ jẹ́ kí alájì, ẹ dìde dúró báyìí. Allah má tètè pa.
Má tètè pa.
Òwe pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Bá ti fẹ́ wọ inú ilé wọn sùn.
Kí ni mọ́lẹ̀ látàárọ̀? Èmi tí mo wà bí pléyà látàárọ̀. Pléyà mo wà náà.
I will bring the work closer to your doorstep. Bàbá ti wọ ilé ìsìn láti lọ bẹ inú ilé wọn wò bí ilé ṣe wà sí. A dúpẹ́ lọ́wọ́ Elédùà ó mú kí bàbá padà sí ilẹ̀ káàárọ̀ òjíire ní ayọ̀ àti àlàáfíà. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Òòṣà, welcome back to Soka. Àdúgbò Soka ni a wà nílùú Ìbàdàn.
Nígbà pé
You are under arrest.
Bàbá.
Ẹ dákun bàbá, gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ ọmọ Ìgbòho tí ẹ sì jẹ́ àbúrò sí olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho ṣá, báwo ni ẹ ṣe rí ìrìn àjò wọn yìí sí lọ́kàn yín lónìí? Báwo ni yín ṣe dùn tó?
Lọ délé
Ẹ bá a sọ̀rọ̀ sókè.
Bí ìgbà tó yẹ pé ìyẹn fún mi ní ilé bẹ́ẹ̀ ló mi ṣe.
Ẹ ṣeun bàbá. Nígbà tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho ṣá tí wọ́n wọ ìlú bàbá wọn wá, kí ni ìmọ̀ràn tí ẹ ní fún gbogbo ọmọ kóòtù òjíire?
Ìmọ̀ràn tí mo ní fún ọmọ kóòtù òjíire pọ̀ dáadáa, nítorí bàbá wa olóyè Sunday Igboho, àwọn ni wọ́n jẹ́ bàbá fún gbogbo wa. Gbogbo àwọn ọmọ tó bá gbìyànjú tá a jẹ́ ọmọ ẹ̀yìn wọn, àwọn alẹ́ la fẹ́ gbìyànjú ká pa àwọn alákìyèsí. Àgbà tí bàbá wa ti dé, ká fi inú konú, ká fi ọkàn lu ọkàn, ká fara wa mọ́ra, ká má bára wa jẹ́, ká fi lè
Bàbá mi, nígbà tẹ́ ẹ gbọ́ pé bàbá wa Sunday Ìgbòho wọ́n bọ̀ wá sí ìlú bàbá wọn, bó o ní ìlú Ìgbòho bó ṣe rí lọ́jọ́ náà?
Ìlú Ìgbòho kìí ṣe pé ìlú Ìgbòho ni tó fi bẹ̀rẹ̀ láti ìlú Ìgbẹ́tì tó fi wọ Kìṣí, tó fi wọ Ìgbòho, tó tún wá kọjá lọ Ọ̀pọ̀, tó lọ Ṣẹ̀pẹ̀tẹ̀rí. Inú wa dùn gidigidi bí ìgbà tá à ń ṣàjọyọ̀, nígbà tá à ń ṣe àjọyọ̀ bíi pé kí wọ́n fẹ́ fún ọmọ kéèyàn kọ́ fẹ́ lọ ilé ọkọ, bẹ́ẹ̀ nínú wa ṣe ń dùn láti àná tó fi sí i.
Ẹ ṣé púpọ̀ bàbá mi, ẹ bá wa dárúkọ yín fún gbogbo nílẹ̀ ẹ̀kan sí i.
Orúkọ tèmi ni Abíọ́dún oúnjẹ, mo wá láti ìlú Ìgbòho.
Koiki Media bringing work to your doorstep.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ jọ lẹ́ẹ̀kan sí kẹ́ tó wa máa lọ ká tó ṣí ń lẹ̀. Àpẹẹrẹ tí bàbá wa Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, àpẹẹrẹ tí wọ́n mú kalẹ̀ yìí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọba tó kù bẹ́ẹ̀? Nítorí pé kò sí ọba tó ṣerú nǹkan tí bàbá yìí ṣe rí. Àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọba tó kù bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn ọba tó kù ni pé àkọ́kọ́ náà, ibi tákọ́kọ́ gbìyànjú tá a fẹ́ kọ́kọ́ darí ọ̀rọ̀ mi lọ ni pé ẹni tí bàbá wa Ládọjà, wọn ni mo kọ́kọ́ ní àdúrà fún wọn. Tí bá ní àdúrà fún wọn tẹ́ ni pé gbogbo nǹkan ẹ̀mí wọn lọ́rùn ní ìbànújẹ́.
Àmín àṣẹ Èdùmàrè.
Gbogbo ọmọ tó bí sílẹ̀ pátá ni wọ́n jèrè.
Àṣẹ.
Nítorí pé àwọn ló jẹ́ àwọn ọba yòókù tí wọ́n jọ sọ̀rọ̀ ti ara wọn ṣiṣẹ́ yìí. Ìmọ̀ta ní fún wọn náà ni pé àdúrà náà láàmú ní fún wọn lórí pé ibi tó bá kù dé bẹ́ẹ̀ ni ìjọ ọmọ yẹn bá sì kù dé yẹn bá mú ìjọ wọn kálukú wọn kù dé tí wọ́n náwó sí i bẹ́ẹ̀ lọ́gbà wọn láwọn láàánú gbogbo àwọn ọba yẹn kí wọ́n fọra wọn mọ́ra, kí wọ́n fọra wọn mọ́ra, kí wọ́n má fọra wọn mọ́ra, ó lè máa.
Ẹ ṣé gan ni bàbá wa, inú wa dùn pẹ̀lú ohun tí a gbọ́ lẹ́nu yín. Tó bá tún ní nǹkan tá a tún fẹ́ máa béèrè lọ́wọ́ yín, máa bára wa sọ̀rọ̀ láti ṣe gan. Koiki Media will bring the work closer to your doorstep.
Kẹ́ra take away kẹ́ lóde lẹ́nu ọ̀nà kẹ́ gbẹgbẹ títì. Èmi ọmọ yìí náà. Ẹ ò mẹ́yọ̀ wá ṣe lọ́wọ́ àgbà.
Koiki Media will bring the work closer to your doorstep.
Tí o máa bọ̀ nílé fún wa jẹun.
Ilé Chief Sunday ọmọ Ìgbòho Òòṣà, ilé wọn ní àwáyìn níbi tí a ti ń ṣe àjọyọ̀.
Ìyá wa, ẹ káàsán mà. Ẹ káàsán mà. Ṣé ẹ lè sọ orúkọ yín fún gbogbo ilé mà? Ẹ máa gbọ́. Ẹ káàsán mà, ìyá wa.
Ẹ káàsán.
Ṣé ẹ lè sọ orúkọ yín fún gbogbo ilé mà?
Orúkọ mi ni ọba obìnrin Ajé Olókun Ọlọ́sà, Iron Lady ìlú Àbàlá.
Ẹ jọ̀ọ́, ìlú wo ni wọ́n ń pè ní ìlú Àbàlàbì?
Àbàlàbí yẹn wà ní under Ogun State, ní Pápá Ifọ̀, ó tún lè kí Ìlaró ní Ogun State.
Báwo ni ayọ̀ yín ṣe kún tó ń bíbà ilé nìmọ̀?
Ayọ̀ mi kún gan, ó pọ̀ rẹpẹtẹ torí a ti jìyà gan. In fact, a ti lose hope ńgbà kan. Ọlọ́run ti sọ pé òkú yẹn ò gbọ́dọ̀ lose, ká tún ṣe kí ni, ká tún jíjà ara wa. Nǹkan ìdùnnú, nǹkan ayọ̀ là ń ṣe lẹ́kọ̀ọ́ àtàná láti jí débi. Àtòrú àná nínú gbogbo wa dùn. Aṣáta àwọn tó débi kankan nínú wa dùn gidi gan tó tẹ̀ ṣe kékeré.
Ẹ ṣé gan ni. Gẹ́gẹ́ bí bàbá ti wá dé padà báyìí, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn kan tó dàbẹ́ ni, nítorí pé ọ̀rọ̀ tó wà lẹ́ a nílò ìṣọ̀kan? Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ti dalẹ̀ tí láti pé kán padà wá kájọ ṣiṣẹ́ yẹn láti pé kí Yorùbá lè bọ́ kúrò lóko ẹrú?
Gbogbo àwọn tí wọ́n ti dalẹ̀ Yorùbá, mo bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ, kán jọ kán padà, ká lè jọ dúró ní ọ̀kan, torí pé àwa ọmọ Yorùbá a ti dúró gírí, a ti ṣetán láti bọ́ lóko ẹrú, láti sọ oko àárù, ẹrù àárù kan gbèrú wá lórí, a ti ready láti sọ kalẹ̀. Ó dẹ̀ ti sọ kalẹ̀ báyìí nígbà tí bàbá wa Ìgbòho ṣàtó ti bọ́ta, bàbá Májàsọ́lá, àwọn náà dúró tiwa digbí, wọn padà lẹ́yìn wa láti Nàìjíríà àti diaspora, gbogbo wa pátápátá, we are all one. Gbogbo àwa Yorùbá pátápátá, mo bẹ̀ wá, mo rọ̀ wá pé ẹ jọ̀ọ́, àti àwọn tó ti dalẹ̀ àti àwọn tí ò dalẹ̀, ẹ jẹ́ ká dúró lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ojú òní ti gbogbo wa o.
Ẹ ṣé gan ni. Ẹ bá wa gba àwọn ọba wa náà ní àmọ̀ràn láti pé kán bá wa lo ìṣọ̀kan nílẹ̀ Yorùbá.
Ẹ gbogbo ẹ̀yin ọba aládé, mo kí wa ládé ládé, mo kí yín lóyè lóyè, mo ṣe kábíyèsí fórí adé o, mo ṣe kábíyèsí fórí adé o, mo ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá o.
Ẹ ṣé gan ni èyí. Ẹ ṣé gan ni èyí.
Adé pẹ́ lórí, kí bàbá pa pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì oko ọba kó jẹ́ kó ká oko gbogbo ẹ̀yin kábíyèsí nílùú, mo kí yín nínú Nàìjíríà pátápátá, nílùú ilẹ̀ Yorùbá káàárọ̀ ojíire, ilẹ̀ aláwọ̀ ojú àmọ́ kí n pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin great grandpa mi, ẹ̀yin bàbá bàbá, ẹ jọ̀ọ́, ẹ dákun torí ọ̀nà, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ ṣàánú wa, ẹ jẹ́ ká jọ pamọ̀ pọ̀, ká jọ jẹ́ tó ara wa nínú òun kan, ẹ jẹ́ ká jọ unite papọ̀ láti jọ jẹ́ ọmọ Oòduà ní ìlú adúláwọ̀. Mo bẹ̀ yín, kábíyèsí mi, bàbá, mo bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, gbárùmọ̀lẹ́ àdẹ̀bá wa ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé gan ni ìyá wa. Ẹ sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí mà, ìyá dáadáa.
Orúkọ mi, ọba obìnrin Ajé Olókun Ọlọ́sà ní Ogun State, ọba obìnrin nílùú Ogun State àti Iron Lady ní ìlú Àbàlábí.
Ẹ ṣé gan ni mà, ìyá wa.
Ẹ ṣeun.
Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Bàbá tútù bẹ̀rẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe o, pé gbogbo àwọn èèyàn á máa jẹ, wọ́n á máa mu, bí bàbá ṣe máa ń ṣe nìyẹn.
Àti chairman mi, ẹ̀ máa ń pè wọ́n.
Koiki Media
Bàbá gan ti bọ́ bàbá kí lẹ̀ ń gbọ́
Koiki Media will bring the world closer to your doorstep.
Gbé mi fún.
Ẹ mo fẹ́ end kìíní.
Ẹ̀ẹ́dì kìíní a ti ń lọ, so kìíní ló fẹ́ tẹ̀lé mi, Sodiq, so wọ́n á ní mọ́tò tí fẹ́ gbéra ń bẹ̀ yẹn, ó dà wọ́n máa lọ junction rẹ̀.